Kí ni ohun tó ń kó bá ní jù láyé? Ọ̀rọ̀ ni. Kí ni ohun tó ń lá ní jù láyé? Ọ̀rọ̀ ni. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Ẹnu lẹ́bọ láyé táwa yóò ẹ ṣe jẹ́jẹ́. Rọra sọ̀rọ̀ ságbàlagbà pẹ̀lú ọmọdé. Níbikíbi tó bá wà ó, dákun máa ṣọ̀rọ̀ sọ. Ẹ̀yin lóhùn tó bá ti já bọ́ sílẹ̀ tán. Wàláì tàláì kò ní ṣe kó ní kó bá wa. Ẹnu ò ní kó bá wa, kò ní gbé wa débi tá ò fẹ́. Rọra sọ̀rọ̀ alásọjáàmù alásọtọ́ tún wá ṣe. Torí ara ẹni, torí ara ẹni ọwọ́ epo láyé máa ń bá ní lá. Má jọ gbé ohun tí ó ṣe tìyẹ lé ẹ lọ́wọ́ o. Àjọkẹ́ o. Mo rọ̀ wá, ẹ jẹ́ á máa ṣọ̀rọ̀ sọ, ká máa rántí, ká máa rántí. Pọ́lọ́gbọ́n olóye kì í sọ̀rọ̀ tán, ó máa ṣe kó ọ̀rọ̀ sínú ni. A ó máa ṣe kó ọ̀rọ̀ sínú ni. Ọ̀rọ̀ tí ó là wá, ọ̀rọ̀ tí ó là wá, làwa ó máa sọ, ò ní sọ èyí tó pa wá. A ò ní sọ èyí tó máa pa wá. Èmi Àjọkẹ́ máa sọ lásọyé, lásọyé tí ò ní kó bá mi. Àtẹ̀yìn olólùfẹ́ tẹ́ ń fẹ́ mi dénú Àjọkẹ́ o. A ò ní sọ̀rọ̀ dànù, a ò ní sọ̀rọ̀ tí ó gbé wa dọ́gba ẹ̀wọ̀n. Bí Jaimu ọmọ Adéwálé, bí Jaimu ọmọ Tọ́há Àjọkẹ́.